Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọdún ìràwọ̀ lókè, òṣùpá sómi lójú rètérètè, asọ̀rọ̀ débi wárìrì, omi bọ́ lójú àwa. Ẹ̀yin èèyàn wa ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tí ẹ sì ti ń gbọ́ mi, Oríyọmí Hamzat náà ni o. Ọ̀rọ̀ Timothy Adédoyin Adégòkè, Abdulrahim Adégòkè, Moshood táàtì mọ̀ sọ ní ìmọ̀ ẹ̀, àwọn wo ló tún kù? Ṣé Tèmiládé àbí Démiládé, ọmọ receptionist yẹn? Ó tún kọ ọmọ kan tó sun bẹ́ẹ̀dì ná, tó sun bẹ́ẹ̀dì tí Timothy kú sí. Yeah. Special information látọ̀dọ̀ àwọn ọlọ́pàá, special information látọ̀dọ̀ ẹbí Timothy. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wò wá, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Wọ́n ní kí n kọ́kọ́ bá wọn kí gbogbo ohun tó ń jẹ́ bloggers jákèjádò àgbáyé, ọkùnrin ni o, obìnrin ni o, ó ní followers tó pọ̀ gan-an, ó ní followers kékeré, ayé ti mọ̀ ọ́, ayé ṣẹ̀ṣẹ̀ mọ̀ ọ́, ó ń ṣe dáadáa, ó tún ṣe dáadáa, ó ń ṣe torí inú kan, ó ń ṣe torí owó, ó ń ṣe torí kan mọ̀ ọ́. Anybody, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sí ọ̀rọ̀ Timothy Adégòkè tí wọ́n pa sí òtẹ́ẹ̀lì Adédoyin tó wà ní Ifẹ̀, wọ́n ní kí n kí yín o, wọ́n lè ṣe gan-an. Ẹ̀yin tí ẹ tẹ̀lé wa, tẹ́ ẹ̀ ń gbọ́ wa, tá a jọ ń ṣe, wọ́n ní kí n kí yín, ẹ ṣe gan. Ẹ̀yin tẹ́ ẹ̀ kì í ṣe bloggers, tẹ́ ẹ̀ ń wò wá, tẹ́ ẹ̀ ń share ẹ̀, tẹ́ ẹ̀ ń sọ fún yàn, tẹ́ ẹ̀ ń discuss ẹ̀, wọ́n ní kí n kí yín, ẹ ṣe gan. Èmi Oríyọmí Hamzat, mo wá fẹ́ sọ kinní kan fún yín lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé torí pé Oríyọmí Hamzat gbé ń ló jẹ́ kọ́rọ̀ yẹn rí bẹ́ẹ̀ yẹn ni ò jẹ́ kọ́rọ̀ yẹn kú. Torí pé Oríyọmí Hamzat gbé kọ́ o, torí pé ẹ tẹ́wọ́ gbà lọ́wọ́ mi ni o, torí pé ẹ gbé, èmi nìkan ò lè dá gbé. Bí mo ṣe gbé yẹn, tẹ́ ẹ bá bá mi gbé, ó lè má nítumọ̀, ó lè má ṣiṣẹ́ tá a fẹ́ kó ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ host yín lọ́jọ́ Saturday tó ń bọ̀. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ lọ sí Èrúwà. Àwọn ọlọ́pàá wọ́n ti gbé òkú Timothy fún wa báyìí. Àwọn ọlọ́pàá ti release òkú Timothy. Ìwé ti jáde láti Àbújá, ìwé ti jáde láti Òṣogbo. Wọ́n ní ká wá gba òkú Timothy tí wọ́n pa sóòtẹ́ẹ̀lì Adédoyin. Wọ́n ní ká wá gbé òkú Timothy ká lọ gbé báyà rẹ̀. Wọ́n ní ká wá gbé òkú Timothy ká lọ gbé báwọn ọmọ ẹ̀. Wọ́n ní ká wá gbé òkú Timothy ká lọ gbé bá bàbá rẹ̀. Wọ́n ní ká lọ gbé òkú Timothy báwọn ẹ̀gbọ́n rẹ̀. Wọ́n ní ká lọ gbé báwọn àbúrò rẹ̀, torí pé kò sọ́gbọ́n tí wọ́n fẹ́ dá sí. Adẹ̀ láti lé Timothy to rest. Nígbà tí wọ́n parí ìpàdé nínú family àwọn Timothy lẹ́nìí, wọ́n pè mí, wọ́n ní kí n sọ fún gbogbo ayé pé a fẹ́ sin Timothy lọ́jọ́ Sátidé láago 9 láàárọ̀. Á sin Timothy sínú ilé rẹ̀ tó wà lérúwà, níbi tí mo máa ń lọ tẹ́ ẹ ti máa ń rí mi yẹn. Aṣọ dúdú làáwọ̀. Ẹni tó bá ti ṣe aṣọ èyí tí wọ́n kọ Timothy sí, ó lè wọ̀ ọ́. Ẹni tí ò tí ì ṣe aṣọ tó ń gbé Timothy sí, tó bá jẹ́ black, ó lè wọ̀ ọ́. Aṣọ dúdú làáwọ̀ lọ́jọ́ tá a sin Timothy. Á ru òkú Timothy sínú ọkọ̀ láti Òṣogbo, á gbókù Timothy wọ̀ Ìbàdàn.
Á ti Ìbàdàn, á bọ́ sí Ìdó, á ti Ìdó, á bọ́ sí Èrúwà láago 9 láàárọ̀ Sátidé láti òkú Timothy. Oríyọmí Hamzat àti àwọn ikọ̀ rẹ̀ á ti dé Èrúwà láti ọjọ́ Friday, àtọjọ́ Friday láti wà lérúwà. Á mọ̀ ṣètò bá ṣe sin Timothy, ibi tá a gbà yín lálejò sí, bá ṣe gbé òkú ẹ̀ lọ́wọ̀ọ̀wọ́ tá a fi sin òkú Timothy lọ́jọ́ Sátidé sílé rẹ̀, níbi tí ìyá rẹ̀ ń gbé, níbi tí bàbá rẹ̀ ń gbé. Pẹ̀lú àṣẹ Timothy sí lọ́jọ́ Sátidé. Ìgbà tán pè mí lọ́sàn-án yìí, tán sọ fún mi pé nǹkan tó ṣẹlẹ̀ nìyí o, mo ní, "Why? Kí ló dé tẹ́ ẹ fẹ́ ká gba òkú Timothy báyìí? Ẹ má ti jà sí Timothy. Lóòótọ́ ló wù wá kó lọ rest, ṣùgbọ́n autopsy report táwọn ọlọ́pàá ló wà lọ́dọ̀ àwọn, táwa sì sọ bí autopsy ṣe rí gẹ́lẹ́, táwọn kan sì tún gbé fake autopsy report káàkiri. Tí wọ́n bá tender original autopsy report tó wà lọ́wọ́ àwọn ọlọ́pàá ní court, tí àwọn eléte burúkú yìí, àwọn èèyàn Adédoyin tí wọ́n ń pète oríṣiríṣi káàkiri, tí wọ́n bá gbé autopsy report míì lẹ̀ tó bá wà controversial, tí wàhálà dé tá à ń fà mọ́ra wa lọ́wọ́, ṣé wọ́n ò ní ká lọ tún òkú Timothy wú ni? Wọ́n fẹ́ lọ tún ṣe ni àbí báwo? Àbí tí nǹkan bá tiẹ̀ padà wàá dàrú látòkè lọ́hùn, tẹ́ńtà gbójú okùn lé ọ̀padà jẹ ní agbámọ́, kí náà wá táwa ń kígbe òdodo yìí, tá à ń kígbe justice, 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 ìdájọ́ òdodo, tá à ń béèrè fún ìdájọ́ òdodo yìí, kí ni àwa, kí ni a fi máa justify táwa rí táwa ń sọ? Ṣé kìí ṣe pé evidence wa la fẹ́ lọ rì mọ́lẹ̀ yìí? Èmi ní bẹ́ẹ̀ mi ṣe rò ó, ẹ bá jẹ́ ká dé court. Àti pé kí ló ń dá wa dúró tá àti ìlọ court? Ṣé kò tí ì máa pẹ́ báyìí? A dẹ̀ lè question àwọn ọlọ́pàá yìí nítorí pé wọ́n ṣiṣẹ́ yẹn lọ́nà tó gbà yàtọ̀. Bí wọ́n báwọn ọlọ́pàá yìí ṣe ṣiṣẹ́ wọn, ọ̀rọ̀ wọn ò tún ṣe é sọ pé ẹ mọ́ ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ́, nítorí pé àmọ́ tí wọ́n lu CCTV tí mo sọ kò lè jẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan míì mọ́. Ká máa retí ọjọ́ tí wọ́n gbé Adédoyin àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀ lọ kóòtù ló kù. Ẹ ti get mi? Àṣírí tó ní ṣe pẹ̀lú CCTV tí mo sọ kò lè jẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan míì mọ́. Ká máa retí ọjọ́ tí wọ́n gbé Adédoyin àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀ lọ kóòtù ló kù. Bí àwọn ọlọ́pàá bá rí nǹkan míì gan, wọ́n á tọ́jú ẹ̀ fọ́. Àwa lè sọ pé kí ni wọ́n ń ṣe tí wọn ò fi tí ì lọ court, nítorí pé nǹkan kan náà wọ́n ṣà ń ṣe tá a fi ń rí result. Ká ní pé àwa ká ní ok. Mo ṣé bẹ́ẹ̀ rí pé mò ń ṣiṣẹ́ lọ́wọ́, ó ń disturb iṣẹ́ wa náà. Sọ́tún ti pè ní. So ní tí mo gbìyànjú àti sọ ni pé a lè sọ pé kí ni àwọn ọlọ́pàá ń ṣe. Ká ní látọjọ́ yìí tí wọ́n ti ń ṣiṣẹ́, àrírí result tí wọ́n ń ṣe, a lè ní kí náà ń ṣe. Èmi mo mọ gbogbo ọ̀nà tí mo lè gbà investigate Adédoyin pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí àtàwọn èèyàn lóòótọ́ yẹn, táṣìírí ó fi tú tẹ́ fi rí gbogbo tó ṣẹlẹ̀, but I don't have the power to do that. It's only Nigerian police that has the constituted power to investigate. It's only DSS that has the constituted power to investigate. ICPC, EFCC, government parastatals that are meant to do that. I don't have the power. I don't have the power. I don't have the delegated power. I don't have the authority. I don't have the constituted power to investigate. I may know, mo lè mọ know how bí mo ṣe lè ṣe díẹ̀, but àwọn tó lè, àwọn tó mọ̀ jẹ́ mi lọ, because they are trained for that. They are trained for that. So lẹ́tà tó ní kí wọ́n wá ká wá gba òkú Timothy, màá post ẹ̀ sórí Instagram mi lálẹ́ yìí. Tí n bá ti parí, màá post ẹ̀ sórí Instagram mi, ẹ máa rí.
Wọ́n ti ní ká gbòkú Timothy. Ẹ máa rí lẹ́tà, ẹ máa rí everything. Intelligence ICI, Intelligence Response Team ni, kò ń ṣe instant. Intelligence Response Team, Túnjí Dìísù ó ní ACP tó wà in charge. Àwọn ni, àwọn náà wà in charge. Wọ́n ti ní ká wá gbòkú Timothy, but tí mò ń sọ ni pé bí investigation yẹn ti ń lọ tí ò tí ì parí, tá àti ìdè police station, àmì tá àti ìdè court, tí case sì ń pẹ́, tó ń pẹ́, tó ń pẹ́, tó ń pẹ́, delay defeat equity, delay defeat equity. Bó ṣe ń pẹ́ yìí, sáàsì ní hope sẹ́rù ò máa bẹ̀ yín, sẹ́ọ̀kàn yín ò máa ṣe báyìí? Ìbéèrè ni o. Bá a ṣe ń pẹ́ yìí tá àti ìlọ kóòtù yìí, sẹ́rù ò máa bà yín, sọ́kàn yín ò máa ṣe báyìí? Èmi sì trust Túnjí Dìísù, mo trust Túnjí Dìísù wípé àti team wọn pé wọ́n á ṣe justice lórí ọ̀rọ̀ yẹn, wọ́n ò ní ṣe báyìí. But mo sọ fáwọn ẹbí yẹn pé kí ló tàn jẹ́ kí case yẹn wọ court? Tó bá tiẹ̀ wọ court lẹ́nìí, tá a ṣe sitting àkọ́kọ́, tí wọ́n ṣe appearance, tá a mọ̀ pé ti kó wọn wọ court, ká sì Timothy. But wọ́n sọ fún mi pé àwọn ọlọ́pàá sọ fún wọn pé kán má worry, nígbà tí àwọn ti ní autopsy report lọ́wọ́, òkú Timothy kó wà nílẹ̀ kò ní ìtumọ̀ kankan. Autopsy report yẹn, ó ti represent every other thing tí wọ́n bá fẹ́ ṣe. Once they are well, okay, they are comfortable with the autopsy report. So autopsy report tá a rí náà ni wọ́n ní gidi náà ni, àwọn ò gba fake lẹ̀, original yẹn náà ni àwọn ń gbé lọ court pẹ̀lú ẹ̀ ká lọ sin Timothy. So ọjọ́ Sátidé, aago 9 láàárọ̀, Èrúwà la máa wà. A fẹ́ sin Timothy, a fẹ́ kí Timothy lọ rest. The case will continue, but Timothy, a máa sin lọ́jọ́ Sátidé láago 9 láàárọ̀. Anybody tó bá ń bọ̀, Èrúwà tuntun, tẹ́ bá ti dé New Èrúwà, ẹ ti rí wa ń bẹ̀. New Èrúwà, kẹ́ ẹ tó kan Old Èrúwà lẹ ti máa kan ní bẹ́ẹ̀ bá ṣe ń wọlé báyìí. New Èrúwà, ẹ ti máa rí wa ń bẹ̀ lọ́jọ́ Sátidé tí ń bọ̀ láago 9. A máa sin Timothy o. Wọ́n ti gbókù Timothy fún wa o. Kò disturb struggle wa for justice, kò disturb struggle wa for justice, but I'm afraid there is going to be some spiritual implication once Timothy is been laid to rest. Story lè change. Kì í ṣe látọ̀dọ̀ ọlọ́pàá o, spiritual implication, torí mọ̀ pé bá a ṣe ń jagun ìta ń ṣẹ́gun lọ, spirit Timothy ò wọlé, ó ń lọ káàkiri, àjọ ń fà, àjọ ń fà náà ni. Tá a bá sí tán, nǹkan lè change, but ẹ sì já dúró lórí ẹsẹ̀ wa. Mo fún yín ní mind yẹn ni o pé nǹkan lè change tá a bá sí tán, ṣùgbọ́n ẹ já dúró lórí ẹsẹ̀ wa. Justice for Timothy. Injustice for one is injustice for all. Justice for Timothy is justice for every one of us. Ẹ ṣé, mo dúpẹ́ o. A sì Timothy lọ́jọ́ Sátidé. Ẹ tó bá wà ní Nàìjíríà, tó bá wà tó ráàyè láti débẹ̀, yóò wù wá kẹwàá ń bẹ̀. Tẹ́ ẹ̀ bá sí Nàìjíríà, tẹ́ ẹ̀ sí ń bẹ̀, gbogbo bá ṣe ń lọ, ẹ máa rí ní Oríyọmí Hamzat. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, tẹ́ ń wò mí báyìí, ẹ lọ, ẹ jọ̀ọ́, ẹ lọ subscribe sí YouTube Oríyọmí Hamzat. Mo bẹ̀ yín, ẹ subscribe sí YouTube Oríyọmí Hamzat. Ẹ dẹ̀ subscribe sí Oríyọmí Hamzat Rescue Mission òní YouTube mi. Ẹ subscribe, kẹ́ tẹ kíní aago yẹn, kẹ́ lè máa rí notification. Oríyọmí Hamzat Rescue Mission àti at Oríyọmí Hamzat Official, Oríyọmí Hamzat Official lórí Instagram. Ẹ bá mi ẹ follow wa lórí Instagram, Oríyọmí Hamzat Official. Ẹ bá mi subscribe sórí YouTube, Oríyọmí Hamzat Rescue Mission. Àwọn ọ̀nà ibi méjèèjì tí mo ti fẹ́ ṣe lọ́jọ́ yẹn nìyẹn. Ibi méjèèjì tí mo ti fẹ́ ṣe lọ́jọ́ yẹn nìyẹn. Mi nílò Facebook lọ́jọ́ yẹn, but ẹ tètè subscribe sórí YouTube mi àti Instagram. My YouTube is Oríyọmí Hamzat Rescue Mission. Instagram is Oríyọmí Hamzat Official. Instagram is Oríyọmí Hamzat Official. Mo dẹ̀ tún fẹ́ kẹ́ follow mi lórí Twitter. Mo fẹ́ kẹ́ follow mi lórí Twitter, @OríyọmíHamzat. Twitter, @OríyọmíHamzat. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan ni o. Ẹ follow wa ń bẹ̀. Bó ṣe rí nìyẹn o, bá a ṣe máa ṣe nìyẹn o. Justice for Timothy.
Justice for Timothy. All we are saying, give us justice. Níta ń béèrè fún nìyẹn. Ẹ ṣé o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.